Àṣírí ńlá. Ẹ gbọ́ ohun tó da ìgbéyàwó Bíọ́lá Báyọ̀ onítìátà rú ní Portable bá fi ń ṣẹlẹ́yà. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe túṣídéé ọ̀sẹ̀ tó kọjá ní gbajúmọ̀ òṣèrébìnrin tó ń ṣàánú àwọn òṣèré tíátà tí nǹkan bá dàrú fún lásìkò yìí ní Bíọ́lá Báyọ̀ kéde lórí ẹ̀rọ ayélujára pé látòṣù kẹrin ọdún tó kọjá nígbéyàwó òun àti ọkọ òun Olúṣèyí Akínríndé ti dàrú, tí Bíọ́lá sì ní àwọn kò jẹ́ kẹ́nikẹ́ni mọ̀ ni, àti pé pẹ̀lú bóun ṣe ń pa àwọn èèyàn lẹ́rìn-ín níṣẹ́ lòun ń sunkún àsunsínú látòṣù kẹrin ọdún tó kọjá. Àsìkò tí Olúṣèyí tóun àti Bíọ́lá ṣègbéyàwó lọ́jọ́ keje oṣù kẹrin ọdún 2021 ṣọjọ́ìbí lọ́sẹ̀ tó kọjá tí Bíọ́lá ń kí i kú oríire ló fi àǹfààní náà kéde pé àwọn ti túká àti pé àwọn kò jọ ṣe tọkọtaya mọ́, ṣùgbọ́n tó ní àwọn sì jọ ń gbé bùkátà lórí ọmọ kan ṣoṣo tó wà láàrin àwọn. Bó tilẹ̀ jẹ́ pé Bíọ́lá kò ṣàlàyé ohun tó da ìgbéyàwó rẹ̀ rú, tí Olúṣèyí náà kò sì sọ̀rọ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, ṣùgbọ́n tó jẹ́ pé orí Olúṣèyí lọ̀pọ̀ èèyàn ń da ẹ̀bi ọ̀rọ̀ náà lé láì tiẹ̀ tí ì gbọ́ tẹnu àwọn méjèèjì. Nítorí èyí ló jẹ́ kí ẹ̀gbọ́n Olúṣèyí tó jẹ́ olóṣèlú, ìyẹn Florence Akínrìndé, sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé inú òun bàjẹ́ fún báwọn èèyàn ṣe ń dá àbúrò òun lẹ́bi, ṣùgbọ́n tó lábúrò òun kọ́ ló jẹ̀bi. Kódà ó ló gbìyànjú agbára rẹ̀ fún Bíọ́lá, tó sì ní lásìkò tóun rí ọ̀rọ̀ tí Bíọ́lá fi kéde ìtúká ìgbéyàwó wọn tóun pe Olúṣèyí ló tún sọ pé òun yóò pe Bíọ́lá láti lọ́ọ́ pa ọ̀rọ̀ tó kọ náà rẹ́, ìyẹn láti lè mọ̀ pé àbúrò òun kì í ṣe oníwàhálà. Ṣá o, àwọn tó súnmọ́ ìdílé náà fàṣírí pamọ́ sí Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé ọ̀rọ̀ àìrí ààyè fún Olúṣèyí àti ilé dáadáa látọ̀dọ̀ Bíọ́lá pẹ̀lú àìsí ìfọkàntán ló da ìgbéyàwó wọn rú. A gbọ́ pé bí Bíọ́lá kì í ṣe gbé ilé tí kì í ráyè, tó jẹ́ pé bó ṣe lọ sí oko eré ló tún ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ ń gba àsìkò rẹ̀. Gbogbo èyí ni wọ́n sì lóun àti Olúṣèyí máa ń jà sí ní gbogbo ìgbà. Yàtọ̀ sí èyí, a gbọ́ pé àìsí ìfọkàntán tí wọn kò fẹ́ gbára wọn gbọ́ mọ́ nípa àìsòótọ́ fúnra wọn nínú ìgbéyàwó wọn tún dá wàhálà sílẹ̀ láàrin wọn, tó sì jẹ́ pé èyí ló jẹ́ kí Bíọ́lá parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ pé káwọn tó ń wo òun láwòkọ́ṣe ṣàforíjì fóun, ṣùgbọ́n tó dára kóun kúrò nínú ìgbéyàwó òun láàyè ju kí wọ́n gbé òkú òun jáde lọ. Nínú ìròyìn míì, níṣe ni gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní Habeeb Òkìkíọlá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Portable tàbí Zazu ń fi Bíọ́lá ṣẹlẹ́yà. Ó ní Bíọ́lá mọ àwọn èèyàn fọ̀rọ̀ wá lẹ́nu wò nípa ìgbéyàwó wọn, ṣùgbọ́n táwọn èèyàn kò mọ̀ pé ilé tòun fúnra rẹ̀ ti dàrú. A gbọ́ pé nítorí Bíọ́lá fọ̀rọ̀ wá ọ̀kan lára àwọn ìyàwó Portable tó ti kọ̀ sílẹ̀ lẹ́nu wò nígbà kan ló jẹ́ kí Portable máa fi ṣẹlẹ́yà.